Ẹwà rèé, òkòrè sí ọmọ òwúrà, òwúrà kò má bàa ẹrúkẹrú, ẹrúkẹrú lálálẹ́.
Ẹwà, èmi ló ṣe ọ̀tọ̀ kárí bọ̀nú báyìí.
Ẹ̀gbọ́n mi, bí sin ọ̀la ọmọ inú rẹ̀ là ní.
Ẹ bẹ́ẹ̀ ni, àmọ́.
Àmọ́ kí ni? Ẹ̀gbọ́n mi, ẹ má pàrọwà kankan fún un mọ́, ní tiẹ̀ lè gbọ́, ẹ má pàrọwà kankan fún un mọ́.
Ẹ bó bá wa gbé kí lọ fẹ́ sí sí.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ohun ọwọ́ wa ò tó, èmi ò lọ fi igi rè ni.
Ó fi igi rè.
Ní fi igi rè, ẹ̀gbọ́n mi, ó ti sú mi, ẹ má pàrọwà kankan fún un mọ́, ó ti sú mi, ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ ti sọnù.
Ó sọ fún mi pé mi sọ pinnu o.
Ẹ̀gbọ́n mi, ẹ wọ ẹ.
Ẹ̀yọ́ ọmọ mi o.
Bàbá mi.
Bàbá.
Ẹ bá mi nínú ìyẹ̀wù.
Ọgbọ́n ní ọdún báyìí. Ọgbọ́n nǹkan báyìí.
Àbúrò mi ẹwà rèé tí kì í finú ẹ̀ ṣeré ń gbà kọ̀ọ̀kan.
Ó bàbá mi.
Bàbá mi pè wá wọlé, ó ní pé inú bíbí wọn ò gbéṣẹ́ mi rán o, ẹ̀dọ̀ fùfù wọn ò gbéṣẹ́ mi bẹ́ ọ́, orí adẹ́tò àbíwá pẹ̀lẹ́, ìwọ ni mo gbéṣẹ́ mi rán. Báyìí ni àbúrò mi jókòó.
Ilé kẹ́ni tó ṣètùtù ọ̀la kọ́. Aláṣìírí bíbò ní ọ̀nà gbẹ̀yìn.
Bá mi sì wí fún pé orí ẹni ńlá wúrí ẹni o, níjọ́ torí ń gbé ní kọ́, níbo lòṣà òkè wà, gbogbo lè ṣẹbọ lè ṣoògùn pátápátá, bá a ti wáyé páàrí ńlá rí o.
Bàbá àgbà, ẹ wo, ẹ wo kéwèé o, ohun èmi ò sọ fún yín ni pé tá a gan ló jèso àjà tí ń fi ń kà wọ́n mọ́ o.
Bá mi ní kò sẹ́ni tó jèso àjàrà tí ń fi wá máa kan ọmọ ṣàtìgbàgbé pé orí tí yóò dàdé inú agoro dẹ ni yóò ti wà, bákan náà ọrùn tí ó lo èjìgbà lẹ̀kẹ̀ inú agoro dẹ lòun náà ti wà. Bá mi ní ká gba ọ̀rọ̀ yìí ká dìímú kó sì máa wúlò fún wa. Bá mi pé ìṣẹ́ kì í ṣẹ́ni bàbá ní bá ń tán sẹ́. Bá mi pé iṣẹ́ ọwọ́ ẹni lólùtànṣẹ́ ẹni tí múni tàn tí sì tan ìtànà ògo ẹni. Torí náà ká má fi wàdùwàdù wàǹtí ipa wa ò ká o. Ọ̀rọ̀ àgbà, ẹ ṣé púpọ̀ bàbá àgbà, àwa náà ò ní gbàgbé ọ̀rọ̀ yín.